Odidi ọjọ́ 2 gbáko, àwọn ará ìlú kan níjọba ìbílẹ̀ ìdàgbàsókè Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó, àwọn ìlú bíi Ìgbẹ́kọ̀dó, Ṣìrìwọ̀n, Àpàkìn, Ìta Márùn-ún, Orí-Iyanrìn, Òtólú, Ògèlú, Lípíà, Ìkẹ̀gùn, Fólú, Òkun-Ìṣẹ̀, Àkódó-Ìṣẹ̀, Ìmẹ̀dù fi ké gbàjarè tí wọ́n pariwo tantan, tí wọ́n fi ohùn arò bọnu. Wọ́n ní ìjọba ẹ ṣàánú wa, ẹ gbà wá lórí omi òkun tó ń ṣọṣẹ́ fún wa. Àwọn èèyàn yìí ké gbàjarè, wọ́n pariwo káàkiri gbogbo ìlú pé kí ìjọba gbà wọ́n, pé òkun kò jẹ́ káwọn sinmi látìgbà tí iléeṣẹ́ Dangote ti dá iléeṣẹ́ seaport sí ọ̀dọ̀ àwọn. Wọ́n ní bí olókun ṣe ń gbà wọ́n nílé lọ ló ń gbà wọ́n lọ́jà lọ, gbogbo ohun àmúṣọrọ̀ ìlú àwọn ni olókun ti gbé lọ, pàápàá ibi tó jẹ́ orórì àwọn baba ńlá àwọn, gbogbo ẹ̀ ni olókun ti gbé lọ. Àti pé ní gbogbo ìgbà ni olókun máa ń ya wọ̀lú, èyí tí ó jẹ́ ohun tó ń bà wọ́n nínú jẹ́. Wọ́n ní ó ti kó bá ọrọ̀ ajé àwọn, bẹ́ẹ̀ ló ti ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ tí ẹ̀mí àwọn pàápàá kò dé. Ohun tó fà á rèé tí wọ́n fi ké gbàjarè tí wọ́n ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ lọ sí ilé ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè Lẹ́kí. Bẹ́ẹ̀ ni wọ́n pariwo dé iléeṣẹ́ Dangote. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ẹ̀kọ́ fẹ́ sojú mímu fún wọn torí pé agbẹnusọ ìdàgbàsókè Lẹ́kí ìyẹn tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ bá wọn sọ̀rọ̀, ó sì fún wọn lọ́kàn balẹ̀ pé dídùn lọ́sàn yóò so fún wọn. Bẹ́ẹ̀ ni ọba ìlú Lẹ́kí onílẹ́kí náà sọ̀rọ̀. Wọ́n ní àwọn mọ̀ pé ohun tó burú jáì làwọn èèyàn àwọn ń là kọjá, ṣùgbọ́n ó dá wọn lójú pé àwọn yóò rí i pé ohun tí wọ́n ń là kọjá yìí ó di àfìsẹ́yìn tí eégún aláré fi sọ. Ojútólé wà ńbẹ̀ láti mú gbogbo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ pátá wá fún yín. Ẹ máa bá wa ká lọ, ẹ ṣé bí ẹ ṣe ń fẹ́ tiwa.
Ilé wa, ibi tí ilé wa ń sìn, àyà wa ń jábọ̀. Nígbà tí omi ẹ̀ ṣẹlẹ̀, omi ẹ̀ tó fi wá ibi tá a sùn sí, nígbà tá a máa jí báyìí, omi wà lórúkún tó jí.
Wọ́n ti ẹ̀ ní gbogbo sàárè nǹkan ló ti kó lọ.
Sàárè bàbá mi kò mọ̀, kò rí mọ́, wọ́n ti kó gbogbo sàárè lọ. Bẹ́ẹ̀ ní ìlú tẹ́ wò yìí.
Sá.
Àwọn wà lọ já wa lẹ̀, àwọn ọlọ́pàá kẹ́tí ń lọ bá.
Ẹ dákun yín fún àwọn alẹ́kùnrin sà.
À ń fẹ́ ìrànlọ́wọ́.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
Orúkọ tèmi ni Chief Seidu Rilwan, Baálẹ̀
Bàbá, ẹ má bínú.
Baálẹ̀ ìlú wo lẹ́kùn?
Ògidì.
Lẹ́ẹ̀kan sà, orúkọ yín lẹ́ẹ̀kan sà, lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Chief Seidu Rilwan.
Baálẹ̀.
Baálẹ̀ bó sà.
Baálẹ̀ Ìkẹ́gun.
Ìkẹ́gun. Bàbá, kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ lágbègbè yín?
Olókun yìí, a notice pé láti ìgbà tí Dangote ti dé síbẹ̀ yẹn, àwọn arígbó olókun yẹn sọ̀kalẹ̀.
Bàbá, ẹ bá gbóhùn sókè díẹ̀.
Láti ìgbà tí Dangote ti dé sí Òkúráyè láti rí pé olókun yìí ó bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀. Àwọn kíní yìí, olókun yìí ó ti sọ̀kalẹ̀ more than 1 kilometre or 2 kilometre. Ó ti wá sí gbogbo agbọ̀n wa pátá, ó ti wú gbogbo ẹ̀ kúrò. Ilé àìmọye ilé tó ti gbé lọ, even including Làkàpá, ó ti kó gbogbo ẹ̀ lọ. So gbogbo àwọn ọkọ̀ wa pátápátá tó fi ń dẹ.
So wà nídìí ìrànlọ́wọ́ ìjọba because a rí i pé project yẹn ó ju agbára LCDA lọ, Lekki LCDA. À ń fẹ́ràn lọ́wọ́ láti ọ̀dọ̀ state government, federal government and the world.
Ṣùgbọ́n ìgbésẹ̀ wo ni ìjọba ìbílẹ̀ ló ti bá yín gbé lórí ìṣẹ̀lẹ̀ yìí?
Presently, ìjọba ìbílẹ̀ ò tí gbé ìgbésẹ̀ kankan lórí àwọn disaster yìí, àwọn tó gbé ìgbésẹ̀ kankan.
Bóyá nítorí pé ẹ ti gba owó iṣẹ́ tó ń lọ ń bí báyìí, bóyá nítorí ẹ̀ ni wọ́n ṣe bá yín gbé ìgbésẹ̀.
Ah, kò sí anybody tó ti gba kọ́bọ̀ lọ́wọ́ ní lọ́wọ́ Lọ́wọ́ Dangote àti gba kọ́bọ̀ ₦1 tí.
Lọ́wọ́ Dangote.
Àbí torí kó jẹ́ pé ìkan náà wọn ọmọ yín tó wà lókè òkun àbí tó jẹ́ tó wà nínú òṣèlú wọ́n ti gba owó tẹ̀yìn òun?
No, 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 no. No, kò sí, wọ́n máa gbọ́ àmọ́ ẹnì kan wọ́n ti gba kọ́bọ̀.
Baálẹ̀, kí ló fà á tí òkun fi ń sún wá síwájú?
Àbó ní nǹkan tẹ́ fẹ́ ṣe tí ẹ Táwọn bá yín ti máa ń ṣe lẹ́yìn ò ṣe mọ́ ló fà á.
Àbọ̀láwọ̀ ètùtù kan tó yẹ kẹ́ ṣe.
No, kò sí ètùtù kankan because ìlú yìí tá a wà yín sí báyìí, ìlú yìí ti wà níbí báyìí more than 300 years. Olókun yẹn ò dẹ̀ tí di sọ́kọ̀ wá rí. So nǹkan tá a ló ti ṣe pé láti gbà tí Dangote ti dé síbẹ̀ yẹn làwọn ìbò olókun yẹn bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ àti pé ó bẹ̀rẹ̀ sí ní, especially lẹ́yìn tán kún tán dredge Lẹ́kì side yẹn, Ọ̀ṣọ́ Lẹ́kì àti gbà yẹn láti dìkọ́ pé olókun yẹn bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀.
A ti ẹ̀ gbọ́ pé ìlú bíi 12 ni ìṣòro yìí ń kojú.
Ah, kì í ṣe 12, ó ju 12 lọ.
Ẹ níbi tí Dangote wà lẹ́nu tó ti ń ṣiṣẹ́ yìí, ṣé ìlú yẹn ṣọ̀tẹ̀ wà lára 12 yẹn?
Kò pẹ̀lú o, kò pẹ̀lú.
Ẹ̀yin tí ẹ̀ láńbẹ̀
Àwọn tá àgbẹ̀ tá ò dọ́dọ̀ wa wá gan.
Ìyẹn ló yẹ kí n bèèrè lọ yín balẹ̀, nítorí pé a rí pé development ni wọ́n mú wá sínú ìlú yín. Ṣé development gẹ́gẹ́ bí alága ìbílẹ̀ Lekki LCDA, ṣé ọ̀hún fún àwọn ọmọ yín tó wà ń bẹ̀, ṣé wọ́n ṣà ń ṣiṣẹ́ ń bẹ̀ àbí wọ́n ṣiṣẹ́ ń bẹ̀?
Ní LCDA.
Tó fi jẹ́ pé nílé LCDA Lekki LCDA àti refinery, Dangote refinery.
Dangote refinery, àwọn ọmọ tó gbà sí àwọn bí casual workers, wọn ti gba major staff, àwọn bí casual workers.
Ṣé kò sọ ọmọ yín tó kàwé rárá ni?
Ó wà, ó rẹpẹtẹ, a ní graduate. Bẹ́ẹ̀ mi ṣe wà, èmi fúnra mi mo ṣe wà, mo ní graduate méjì.
Ó yọ wá rí ìsìn, kí lẹ fẹ́ kí ìjọba ṣe?
À ń fẹ́ràn lọ́wọ́ ìjọba.
Kí wọ́n ti ẹ̀gbà yín síṣẹ́.
Wọ́n gbà wá síṣẹ́.
Wọ́n fún àwọn yín ní, wọ́n fún wọn ní gbogbo ẹ̀.
Yes.
Èyí tó ń ba lẹ́gẹ́ tó ń bọ̀nà jẹ́, kí lẹ fẹ́ kí ìjọba ṣe?
Àfẹ́kọ̀ọ́ bọ́n yẹ dredge Lẹ́kì yẹn, tẹ́ bá wo Lẹ́kì side sí báyìí, sí ọ̀ṣọ́ Lẹ́kì yẹn, àwọn ẹgbẹ́ bọ́n yẹ ṣe bẹ́ẹ̀ yẹn, omi ò lè ti sọ̀bọ̀ mọ́ mi máa lọ sẹ́yìn ni. So bó yẹ lọ sẹ́yìn lọ́wọ́ yẹn, ó ń sọ̀kalẹ̀ bí afẹ́rẹ́ rẹ̀ bí báyìí náà.
Ibi tí iléeṣẹ́ yẹn kalẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti fún àwọn ní nǹkan tí ó lè
Wọ́n ti tó lé tó máa lé òkun ẹ̀ sókè. So bó ṣe sásẹ̀yìn lọ́hùn yẹn, ó sọ̀kalẹ̀ bí afẹ́ ti same thing.
Bàbá rẹ̀ tó bá fún lówó ńkọ́, bá ní òkè gba bíi 50 million.
Kódà 1 billion ò ká nǹkan tó wà nílẹ̀, kò ká àwọn nǹkan tó ti bàjẹ́ gan sef, talkless 50 million.
Ẹ̀yin tẹ́ jẹ́ bí baálẹ̀ sà, ǹjẹ́ tó bá tiẹ̀ kọ́kọ́ fún yín bíi 20 billion, kí lẹ máa ṣe sà? Fún àwọn aráàlú yín.
Tẹ́mi nìkan bá gba ₦20 million, àwọn tó kù nǹkan.
Ṣùgbọ́n a rí pé ọkọ rẹ́rìn-ín ẹ gbọ́.
Ah, no, owó ẹ̀ ló pa mílíọ̀nù ní, but owó ẹ̀ kódà 1 billion ò ká nǹkan tó wà láàrin kò ká.
Ẹ sọ orúkọ yín fún.
Òkun náà wà rèé, wọn ló máa ń sọ̀kalẹ̀ wá, tó jẹ́ pé gbogbo àgbọn àwọn ni òkun náà ti bàjẹ́.
Under Lekki LCDA.
Ṣe ìlú náà la tún pè
Bẹ́ẹ̀ni ti lọ.
Ìlú tó jẹ́ pé sí láti inú jáde sẹ́sẹ̀kùn almost 6 miles ní nísìnyí, kò lè ju 30 feet lọ. Ètò kù ó ti bà gbogbo nǹkan ní wa jẹ́ o.
Àìmọye ilé tó ti wó lọ.
Ǹjẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ gẹ́gẹ́ bí baálẹ̀, ó ti tó ọdún mélòó tí nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ tẹ̀sẹ̀ wá ké gbàjarè báyìí?
Kò ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n náà ìgbà tí ìjọba Dangote dé ní gbogbo ẹ̀bẹ̀ ti dàrú.
Nígbà tí Dangote dé ní gbogbo ẹ̀ ti dàrú.
Nígbà tí wọ́n ṣe seaport sí Jetty sí ilé kìtọ́ fìdí ẹ̀, olólùbẹ̀ ti kó wa bí.
Lẹ́kì.
Nígbà tí Dangote ò tí ì dé, kò kó wa o.
Ìgbà tí Dangote ò tí dé, kò tí kó yín.
Irú ẹ̀rọ kò kó wa o.
Ẹ̀yin tẹ́ jẹ́ gẹ́gẹ́ bí baálẹ̀, ẹ̀ dẹ̀ rò pé bóyá náà ọmọ yín tó ṣòṣèlú náà gbé nǹkan ní náà gbé tà tán ti gbowó tẹ̀yìn ọmọ.
Dangote ìkọ́síkọ́ tó jọ.
No, a lè sọ bẹ́ẹ̀ o, tọ́lá àbọ̀ ń rìn.
Àbọ̀
Kí lẹ́ sọ yìí?
Àgbowó kò sí ẹni.
Àgbowó, àgbowó, àdàgbà ti lọ wọ, àdàgbà rẹ̀ sì lọ wọ. Chief Waliu Isiaka Adélé Balọ̀ Ògègèlú.
Ògègèlú ni bí à ń jẹ́ àyè.
Bẹ́ẹ̀ni, Ògègèlú làwọn, Ògègèlú làwọn àìsàn.
Community.
Community.
Ṣé ẹ jẹ́ ká sọ kí ni ilẹ̀ kọ̀ọ̀kan kó lè bàa ní mínì bàbá tá a máa ṣe àkójọpọ̀ ẹ̀ ẹni sùúrù. Bàbá, nígbà tí ó wá rí báyìí tẹkọ̀ sí ìjọba ìbílẹ̀ pé ìjọba yìí ní ojú wa ń rí, kí ni wọ́n sọ fún kí wọ́n ti ṣe?
Ọ̀dà lóhùn, ọ̀dà lóhùn, ọ̀dà lóhùn. Alọ́sọ̀dọ̀ kábíyèsí, ọ̀dà lóhùn.
Kábíyèsí ibo?
Kábíyèsí Lẹ́kí, chairman council.
Ẹni káwọn olùkọ́ máa sọ̀rọ̀.
Chairman council àti lọ síbẹ̀ àti akígbe egun, kò dáa lóhùn.
Ọba Lẹ́kí ńkọ́?
A lọ síbẹ̀, ọ̀dà lóhùn.
Ṣé orí ilẹ̀ Lẹ́kí ni wọ́n kọ́ seaport yẹn sí?
Orí ilẹ̀ Lẹ́kí ló kọ sí.
Nígbà tí wọ́n dẹ̀ kọ́ yẹn, kò sí pé bí àǹfààní kan tiẹ̀ wá sí ọ̀dọ̀ tí ń bí.
Àǹfààní kankan wá síbí.
Kò jẹ́ ń ṣe pé nínú àwọn ọmọ yín wọ́n ti gba owó lẹ́ẹ̀kan sí.
Ah, no, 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 no.
Nǹkan tá tiẹ̀ ń gbọ́ ni pé wọ́n ní lára ìgbésẹ̀ tí ìjọba ń gbé ni pé bí wọ́n fẹ́ ní wọ́n fẹ́ kó ikú òmí bí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ relocate yín.
Bẹ́ẹ̀ni.
Lọ síbo?
Afẹ́fẹ́ dáadáa. Àrẹ̀fẹ́ kúrò ń bí.
Ṣé wọ́n tiẹ̀ lọ fẹ́ kó ikú òmí bí? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀?
No, sọ bẹ́ẹ̀.
Nǹkan táwọn ń gbọ́ ni pé wọ́n fẹ́ relocate pé òkè wọ́n wá.
Àti gbọ́. Ìlú bàbá wa ni.
Tí ìjọba bá délé wọn ni pé òkè òbóyè rí yìí o, ẹ̀ sí nǹkan ó ti ṣẹlẹ̀ máa lọ kọ́ rí àbí bẹ́ẹ̀ kọ́, tọ́ba náà fẹ́ kó ikú òmí jẹ́ láti kú òmí.
Àlè kó lu wa o. Àlè kó lu wa o. Àlè kó.
Nígbà tó wá ṣẹlẹ̀ yìí sà, ọrọ̀ ajé yín báwo ni ó ti ṣe apá kan?
A ní ìfàsẹ́yìn wa kò sí, a lè ṣiṣẹ́ mọ́. Gbogbo àwọn àgbọn tẹ̀ ń wò yìí, àgbọn tá a fi ń pawó ni.
Olókùn ti wo ẹgbẹ́ gbogbo ìdílé.
Ta kọ́lé sí náwọn ilé ta kọ́ ló wà níwájú ẹ bá fi ẹ máa bọ̀.
Ilé ni ilé.
Ẹ wá wo ilé, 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 ẹ máa bọ̀. Ẹ ilé, ilé wà wà. Russia, ọdún tó padà. Àwọn dà. Ibi ẹ wo ó ń dáná, ibẹ̀ dà.
Ibẹ̀ dà sóòní.
Ilé tí olókùn gbé lọ, àwọn tó wà ní sí àgbàdàrà àjẹwò ní pàwá.
6 mile ni, 6 mile ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàrin. Léyìí tó dé lórí gbogbo ẹ̀ ló bá gbogbo ẹ̀ ó di pé àyíká mọ́ láti ibi tá a kọ́lé sí ibi tá a wà sí òkun tẹ́lẹ̀, 6 mile ni. Olùdókè tí Dangote dé ló bẹ̀rẹ̀ sí ní jẹlẹ̀ tó ń jẹ, ó dẹ̀ kó gbogbo wa lọ, a lè lọ sókun.
Ẹjọ́ lórí Ọlọ́run o, ẹjọ́ ẹ ṣàánú wa o, náírà mi jẹ́ ìnáwó olókùn náírà mi jẹ́ ọ̀nà náírà. Ẹjọ́.
Bọ́ sílẹ̀, bọ́ sílẹ̀, bọ́ sílẹ̀. Ẹ má ní o, ẹ má ní o, ẹ má ní o. Ẹ má ní o. Ẹ sáà ẹ má ní o, ẹ má ní o.
Ẹ má gbọ́ ìjà lẹ́nu wa.
Báyìí nìyẹn, mo jẹ́ gbádùn ara mi, gbádùn tí lọ Lẹ́kì, wọ́n fún mi ní nọ́mbà tó jọ ní àlá lò. Ẹ wo bó ṣe wà ní, ẹ wo bó ṣe wà.
Kí ni ohun tí ó ń ṣẹlẹ̀ láyìíká àtàgbè?
Ah, omi olókun ní problem wa. Kíjọba kan jọ kó tó lọ. Ẹ wo gbogbo dúkìá wa, èmi nílé àgbọn, gbogbo ẹ̀ ló ti bàjẹ́, olókun ti bà gbogbo ẹ̀ jẹ́. Ọmọ jẹ́ kí olókun ká mọ́lé. Àgbọn yìí òun ni a fi rán mọ́ọ̀sì àwọn tọmọ sí èmi àṣẹ́bí ní o, rẹ́pù ní o. Àgbọn yìí òun ló fi rán, òun ni ọ̀kágbà yẹn tó fi ṣòwò tó fi rán wọn lọ sí skul yẹn. Èmi ló kún yìí, iṣẹ́ tí a ní òun ni máa lò kún yìí, ibẹ̀ láti pa ẹja. Àmọ́ iṣẹ́ tó wá gbé wá sí Lẹ́kì.
Ta ló gbé wá?
Dangote tó gbé wá sí Lẹ́kì jetty, wọ́n tó ṣe Lẹ́kì yẹn pẹ̀lú seaport wà ní dòtún, òun ló fi fa ní problem.
Ọ̀nà lọ́nà wo sà?
Àdàgbẹ̀rẹ̀ tó gbà sá.
Lọ́nà wo, lọ́nà wo?
Iṣẹ́ tó ṣe ń bẹ̀ yẹn, òun ló lókun ṣe ń disturb wa bí tó fi jẹun gbọdọ̀ ayé bá.
Ṣé olókun ò fẹ́ kí ìlọsíwájú kó wá sáyìíká àtàgbègbè yín ni, àbí kí lẹ̀ ń sọ gangan?
Àbí ẹ ṣe àwọn ètùtù tó yẹ kẹ́ ṣe?
No, eléyìí kì í ṣe ọ̀rọ̀ ètùtù, a kì í ṣe ètùtù. Bí 300 years pẹ̀tà wà yìí, olókun ò fa ní problem rárá tó. After tí Dangote dé rí àwa yìí, òun la ní problem olókun.
Nǹkan tẹ́ ń sọ ni pé Dangote lolókun ò fẹ́ rí.
Dangote lolókun ò fẹ́ rí.
Ìdí àti
Iṣẹ́ tó ń ṣe ń bẹ̀ yẹn, iṣẹ́ tó ń ṣe ń bẹ̀ yẹn, òun ló affect wa ń bí.
Iṣẹ́ tó ń ṣe gẹ́gẹ́ má bínú sà ní pé adọ́rọ̀mọ́ ilẹ̀ nu ẹni iṣẹ́ tó ń ṣe, ó ti tó ọdún mélòó kó tó di pé ké gbàjarè síta fún ọmọ Nàìjíríà?
Èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ sí, but guys, ó ti lọ bí 3 years lólókun ẹ̀ ti ń fún wa ní problem, ló ti máa pariwo síta.
Kó tó di pé ẹ pariwo síta. Ìjẹ́ kí ni nǹkan okòwò tí ẹ ń ṣe?
Pé kí n bá bọ́ ọmọ mi, mo lọ sọ́jà, mo fà sókè olókùn débẹ̀ àti machine àtàwọn gbogbo ẹ̀ lọ. Mi ìlú kankan, mo ṣẹ̀ṣẹ̀ bí mọ́ mi ìró fi jẹun, mi ìró fi sọ̀tẹ̀ mi ẹ̀jẹ̀ mọ́. Olókùn ni mo fi ń jẹun.
Ọkọ yín tó tí wọ́n ṣaláìsí tó mélòó báyìí?
Ọdún tó kọ́ mi tó báyìí, ó tó bọ́dún 4 báyìí tó tún fọ ọkọ̀ ẹ̀ sílẹ̀ fún pọ̀lọ́mọ mi bá fi ń jẹun.
Òun lè fi ń jẹun àbí?
Òun la fi ń jẹun. Nísìnyí olókùn ti gbé àtọkọ̀ àti ẹ́ńjìnì àtàwọn gbogbo ẹ̀, ó ti gbé lọ.
Kí báàlẹ̀ yẹn ń ṣe é sí báyìí?
Mi ì dájú mo kọ́ tí mo ń ṣe. Mo kàn ń sunkún kiri nítorí kò sí nǹkan lọ́wọ́ mi tó fẹ́ fún ọmọ. Ọmọ kankan tó fi sílẹ̀ fún mi lélẹ́yìí. Mi ló ti fi jẹun mọ́. Mo kàn ń sọ́fà káìkiri ni. Kẹ́ ṣàánú mi.
Ẹgbọ́ tọ̀dọ̀ mi, ẹ ṣe ní mo ṣe wà ní. Mo lówó lówó ṣòwò, mi ò lówó ṣòwò.
Àgbọn màmá yìí.
Àgbọn ló fi jẹun. Orí kiri ni mo dúró nípa tó lóko.
Ó lọ bí 5 miles.
5 miles. Ẹ ṣe sà, ẹ bá mi dárúkọ yín fún ara nílẹ̀ kan sí.
Orúkọ mi ní Ṣẹ́gun Lawal láti Lẹ́kìyà, Lẹ́kì LCDA.
Báwo lẹ ṣe jẹ́ sà?
Èmi ní aṣojú Lẹ́kìyà Adélé láfíà tó bá lẹ́kẹ̀ẹ́.
Ẹ ṣe sà.
Ìdílé ọba náà ni family yẹn náà ti wá.
Ah, ẹ̀nà.
Ẹ máa ń bọ̀ jọ.
Àmọ̀ sẹ́yìn. So láti gbà àti Dangote ṣe tí lọ ṣe fún fúbà sílẹ̀kì ṣe ní iṣẹ́ ní gbogbo àwọn olókùn máa kó lọ ṣe yẹ kí wọ́n kó gbogbo àwọn tó kí àwọn so kò síṣẹ́ mi tẹ́ ṣe yẹ kọjá àwọn iṣẹ́ olókùn yìí. So gbogbo àwọn
Ẹ ṣàánú wa, omi ò wọ̀lú wa rí o. Dangote ti jẹ́ kó ní wọ̀lú o. Gbogbo ilé, gbogbo bẹ́ẹ̀dì dá sí. Ó ti bá gbẹ̀jẹ̀ o. Ẹ ṣàánú wa o. Kí ṣe? Ẹ bẹ́ẹ̀ ṣe. Ẹ mẹ́jọ olókùn gbẹ́ ní lọ. Ẹ mẹ́jọ olókùn gbẹ́ ní lọ. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ gbà wá. Ó yá jọ rúùlù. Sábà mi kúnlẹ̀ bẹ́ẹ̀, sábà mi kúnlẹ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀wọ́, sábà mi kúnlẹ̀, sábà mi kúnlẹ̀.
Ó ṣàánú wa. Ó ṣàánú wa o, wọ́n gbà wá o, kíjọba gbà wá o, ṣàánú wa. Ó jọ o, kíjọba jọ̀wọ́ o. Ṣàánú wa o.
Ẹ máa sọ̀rọ̀. Màmá, kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ sọ?
Aṣọ mi.
Ọ̀tọ̀ ló lókun ní àgbọn tàbí ìjà olókùn sí wá gbogbo ẹ̀ lọ. Gbogbo kíṣìnì wa tàbí ìjà olókùn ti wọ̀ lọ. Àdàrí kíṣìnì wọlé tí òkú wọn lọ.
Sir, please come and check this place. Let's go, let's go,
Olókùn ti wá gbogbo ẹ̀ lọ.
Hello? Ṣe máa pè ẹ́, máa pè ẹ́, máa pè ẹ́, máa pè ẹ́. Ṣe àṣìṣe bẹ́ẹ̀, mò ń record nǹkan lọ́wọ́ ẹ̀.
Bíbá ilé ni, ilé ni ṣọ́ọ̀bù yẹn. Ó wọ olókùn wo, wọ́n padà wá ṣe bamboo sórí ẹ̀ ni. Ilé ni ṣe lólókùn wo, wọ́n padà ṣe bamboo sórí ẹ̀. Last time. So kì í ṣe báyìí nìkan lè máa go through. Ẹ jẹ́ ká jọ máa lọ. Kì í ṣe báyìí nìkan.
Ẹ wá, ẹ wá, ẹ sọ̀rọ̀. Ẹ kí ló ń ṣẹlẹ̀ báyìí?
So à ń bẹ gọ́ọ̀mẹ̀ntì jásá mi kọjọ tó Ọlọ́run. Kọ́ bá wa ṣe kọ́ fill ẹ̀ back. Jásá kọ́ fill ẹ̀ back.
Ó tọ́dún mélòó báyìí tó ti ń ṣẹlẹ̀? Ó tọ́dún mélòó tó ti ń ṣẹlẹ̀?
Getting to 2 years. Yes.
Kí wá ní àwọn ìjọba ń ṣe? Kí ni local government?
Àmọ́ kan tó ń ṣe o. Gbà tí Dangote ti gbé investment ẹ̀ wá síbẹ̀ jùlọ kí n báyìí láti ní problem.
Alẹ́ jẹ mọ́, alẹ́ jẹun mọ́. Ọjọ́ ilé mi
Ilé lélẹ́yìí náà, ilé lélẹ́yìí náà. Kò kì í ṣe kitchen, ilé ni ṣọlá dídí kọ́lé síbẹ̀, bàbá lọ kọ́ síbẹ̀.
Eré àná ológun ti gbé lọ o, arúgbó sí o, mímú kan jọ tó Ọlọ́run o, ṣe abẹ́ wọn o, ẹ ṣàṣà gidi kẹ́ jọ tó Ọlọ́run o, kọ́ bẹ́ẹ̀ ni ṣe kọ́ jọ̀wọ́ o, ṣe abẹ́ wọn o, ẹ jọ̀wọ́ o.
Ẹ wá wo system olókùn yẹn síbi ilé kan, mo fẹ́ kẹ́ kámẹ́rà wá lọ wo system olókùn yẹn síbi ilé yẹn.
Lórí yanrìn.
Kí ló kọ lùyìí?
Orí yanrìn.
Orí yanrìn.
Orí yanrìn.
Bàbá, ẹ ti wà nílùú ọdún mélòó báyìí tí mi ti wà?
A ti tó, a ti lé nọ́gọ́rùn ọdún, a ti lé nọ́gọ́rùn 2, a ti lé nọ́gọ́rùn 2.
Èyí tó wá ń ṣẹlẹ̀ yìí sà?
Èèwà mi ṣẹlẹ̀, èyí ṣẹlẹ̀ rí. Dangote tó ń fòun márùn ẹni níyẹ̀ yìí á dàrán tirẹ̀ kọ́ lé irú orun kọ́ báyìí òun rẹ̀ wá ṣe àwọn rò fọ́ sọ máa tó ẹ̀ nara àmọ̀ fọ́ sọ máa fo ara nẹni Ọlọ́run kẹ́ máa fara nẹni ulé ron ti wo náà yìí ẹ ṣe kó a lè jẹ̀rù a lè àgbọ̀n torí ìyá òun yẹn rí ẹyin kọ́ bá gúnlẹ̀ ìyá òun yẹn ló máa gúnlẹ̀ sí gbẹ̀ngbọ̀ kọ́ bá gúnlẹ̀ wáyé wọ́n mi rí ọkọ̀ èrè adágún ọkọ̀ ní lórèrè wọ́n mi rí ọkọ̀ ẹjọ́ kíjọba kọ́ má gbà ní o Dangote àmọ́ àmọ́ tó ń wá run ẹni níyẹn yìí o kọ́ má má run ẹni kọ́ má jọ̀wọ́ o.
Bàbá, ẹ̀yin tí ẹ jẹ́ gẹ́gẹ́ bí kí lórúkọ ẹ̀ ẹ̀ dẹ̀ rò pé láti ìgbà tí nǹkan ti ṣẹlẹ̀ wá, kí ló dé tí ẹ̀ ké gbàjarè tó jẹ́ pé ìgbà tí ẹ̀ ké gbàjarè?
Wọn lọ́dọ̀ ọba Lẹ́kí, wọn lọ́dọ̀ ọba Lẹ́kí, ọba Lẹ́kí.
Wọ́n ti ké gbàjarè ní last year tán náà.
Ọba Lẹ́kí èrú kúrú ṣe.
Wọn ò ní nǹkan kan ṣe.
Wọ́n ní nǹkan kan ṣe.
Ẹ dẹ̀ wò pé bóyá àwọn ọmọ yín tó wà ní ìdálẹ̀ tó jẹ́ pé wọ́n wà nínú òṣèlú, àwọn ló ń kọ̀ sí gbogbo nǹkan tó wà nílẹ̀, bóyá wọ́n ti gbowó àbí ẹ̀yin tí ẹ jẹ́ olórí ìlú, Bóyá ẹ ti gba nǹkan kan sápò tí ẹ̀yìn kan ò mọ̀.
Àwa mọ̀ o. Àgbà nǹkan kan o.
Àbẹ́ ẹ ti gbowó tí ẹ fẹ́ sọ.
Àgbà nǹkan kan o. Àgbà nǹkan kan o. Àgbà nǹkan kan o. Àmọ̀ kan ogun ló máa ń dájọ́ yìí.
Dédé ilé wa kọ́nà máa jẹ́ olókùn gbé lọ o. Ẹ ṣàánú wa o.
Agbọ́n iná fi wọ́ ọmọ wa, agbọ́n yìí ó nítorí ọmọ kankan. Olókùn dé bà wá jẹ́ lu yìí. Àní kankan ṣe. Ẹ wo ibi tó ti ṣe yẹn. Ibẹ̀ nìgbẹ́ wà o. Ibẹ̀ nìgbẹ́ wà. Ẹ kò rí ìkọjá sí ibà kárí. Ṣé níbi tí ìgbẹ́ ti ṣẹ́ lọ́hùn yẹn? Ibẹ̀ létí olókun wà. Àìmọye òkun wa tó ti wú lọ létí olókun níbà. Àgbọn yìí la fi ń bọ́ ọmọ láti fi àìmọye ọdún. Gbogbo ẹ̀ lólókun ti gbé lọ. Owó lápò làgbà tàbí dá bísíǹnẹ̀sì fáwọn ọkọ wa. Olókun ò jẹ́ kó lè lọ. Ọdẹ gbèsè sí wa lọ́rùn. Gbèsè kọ́rùn wa. Olókun gba etí olókun wa jẹ́ oríyan ni mo ti sọ̀rọ̀. Ìyàwó lé jókòó family lèmi o. Alias ọkọ tèmi ni alias ẹlẹ́ran ọ̀gbẹ́. Èmi mò ń sọ̀rọ̀. Ṣẹ̀dẹ̀rẹ̀ olókun ẹ bá wá solution ṣe sí. Àti lọ sọ́dọ̀ ọba Lẹ́kí. Ọ̀n rí solution ṣe sí. A ti kọ̀wé lọ sí Dangote. Àrí solution ṣe sí. Wọ́n ti kọ́kọ́ wá sí bíbá yìí. Wọ́n ti gbọ̀rọ̀ lẹ́nu wa. Àrí kọ̀kọ́ gbọ́. Unless kó lókun kó máa jẹ wá díẹ̀ lókun kó gbọ́ ọmọ wa lọ nílùú bíbá yìí. Ẹjọ́ tó lọ Ọlọ́run fi bẹ̀yìn ìjọba.
Olókùn gbọ́mọ o, ẹjọ́ ẹ bá ṣe ẹjọ́. Ṣáájábẹ̀ o.
Ṣé nǹkan tá ti pàdánù? A ti pàdánù ẹ́ńjìnì ọkọ̀ wa ti pàdé olókun. Òkun wa pàápàá. Olókun ti gbókun wa lọ. A dẹ̀ ti pàdánù àgbọn wa jìnnà jìnnà. Àgbọn ẹgbẹ́ ibi tí olókun ti ṣe yẹn. Gbogbo ẹ̀ ni olókun ti kó lọ. Àdẹ̀kọ́ ẹ́ńjìnì ọkọ̀ mi mẹ́ta ti kó lókun lọ lẹ́nu kó lè. Ọkọ̀ ló wà bẹ́ẹ̀, ó ti fọ́kọ̀ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́ ká wá lọ wọkọ̀ yẹn níbẹ̀ yẹn. Ó ti fọ́kọ̀ wa.
Ṣé ó ti wáyé bẹ́ẹ̀ rí ni àbí nígbà tí Dangote dé inú gbogbo ẹbẹ̀ sí?
Wọ́n ti kọ́kọ́ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti wá gbọ́rọ̀ lẹ́nu wa, kàkà kó lọ́lẹ̀ ló tún wà dé sí.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí ma. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ìyàwó ilé jókòó family, alias ọkọ mi alias ẹlẹ́ran ọ̀gbẹ́.
Orúkọ mi ni Chief Shitu Lateef, baálẹ̀ ìlú Akọ̀dọ̀ Ìsẹ̀.
Akọ̀dọ̀ Ìsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Níjọba ìbílẹ̀ bo?
Ìjọba ìbílẹ̀ Lekki Local Council Development Area.
Ibi tá a wáyà bí?
Bẹ́ẹ̀ni, ibi tá a wáyà gbogbo.
A rí pé ẹ̀yin baálẹ̀, àwọn olóyè àti aráàlú náà ni ẹ kóra wá síwájú káńsù ní òwúrọ̀ yìí. Kí ni lájórí eléyìí, kí lẹ fẹ́ gan?
Ẹ ṣe nǹkan tó mú adébílẹ̀ yìí ni pé láti kàn bí ọdún 4 sẹ́yìn tí Dangote ti dé tó ti wá ṣe wharf sí seaport ẹ̀ sí jetty bẹ́ẹ̀ yẹn, tó ti wá ṣe wharf yẹn, wọ́n ti fill olókun yẹn débi pé gbogbo agbára olókun yẹn tó ń bọ̀ kò lè ráyè wá sí ibà mọ́, ó wá ń padà sóhun wa, ó wá ń jẹ ìlú wa. A ní àgbọn tó pọ̀ táwọn bàbá wa tó fi ń ṣọ̀rọ̀ ajé, tó fi ń rán wa lọ́léèwé, tó fi ń fún wa ní ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ tá a máa jẹ. Bọ̀ láti ìgbà tó ti dé báyìí, gbogbo ẹ ti di wíwó, olókun yẹn ti wó ogun ẹ lọ. Ibi tí ìlú wà sí ibi tí olókun wà kì í ṣọ̀rọ̀ máìlì kan, bọ̀tísì kò pé 10 kilometre mọ́ rárá. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá torí Ọlọ́run lọ́wọ́ Dangote. À ń fẹ́ sọ yíyọ pé kọ́ bá a fi olókun yẹn, kọ́ bá a dá padà síbi tó wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Olókun yẹn ká mọ lọ́sùn wọn, gbogbo ẹ ti di dáradára.
Ṣáájú àsìkò yìí, kí làwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé?
Nínú ìgbésẹ̀ tá a ti gbé ni pé ìgbà tí kíni ìṣẹ̀lẹ̀, tá gbé afẹ́ akámẹ́rà ńgbà yẹn, a gbé sórí Facebook.
Lọ́dún wo nìyẹn?
Nínú ọdún tá a wà yìí náà ni. Chairman local government pè wá, Honourable Rasaki Bamidele, wọ́n pè wá, wọ́n ní pé lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí o, kí la fẹ́ ṣe sí i. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé èsì tí wọ́n fún wájọ yìí ni pé wọ́n náà máa relocate wa. So àwa ń béèrè pé ṣé ìyẹn ló máa kọ́kọ́ jẹ́ solution ni àbí báwo? Ṣùgbọ́n wọn ò padà fi èsì sí orí ọ̀rọ̀ wa yẹn. Ìyẹn ló yẹ ká fi fi ẹ̀hónú hàn lé ní pé kíní yìí nira lára, ó ń dà wá láàmú, ó ń fìtínà wa. Gbogbo àwọn ọmọ wa, iṣẹ́ olókun iná ni wọ́n face tí wọ́n ti ń jẹ.
Explain, kí ni iṣẹ́ olókun?
Wọ́n lọ ń pa ẹja, wọ́n lọ ń pa ẹja nínú olókun yìí. Òun kò tá à ń ṣe, òun kò tá fi ń live, tá fi ń tọ́ bọ́yàwó, tá fi ń bọ́ ọmọ. But láti pàṣẹ Dangote ti dé báyìí, ààrẹ ẹja pamọ́, gbogbo ẹ ti di, ó ti di wọ́lúwọ́lú. Kódà ẹ̀rù tún máa bà wá pé ká tún dúró ń gbà yín báyìí, tó bá di gìrì báyìí, ṣó fẹ́ gbó ibi tó yẹ pé àwọn bàbá bàbá wa ti ń lò wọ̀ láti bí odi 400 years ago, 500 years ago. Kódà wáyé pé èèyàn kan máa dé ní ọ̀sán kan, òru kan, ó máa mú fún akóńbẹ̀. Gbogbo àgbáyé, ẹ gbà wá, ẹ gbà wá lọ́wọ́ Dangote o, ẹ gbà wá. À ń lọ bíi 12 láti Ìmẹ̀dú, Àkọ́dọ̀ Ìṣẹ̀, Òkun Ìṣẹ̀, Folú, Ìkẹ̀gùn, Lẹ́pìà, Òkègèlú, Ọ̀tọ̀lú, Ìyọ̀ríwọ̀nyìn, Ìta Márùn-ún, Apàkì, Ìgbẹ́kọ̀dọ̀.
Àti ẹ̀gbọ́n pé lára àwọn ìlú tẹ́ ẹ dárúkọ yẹn ní pé ìlú alága ìbílẹ̀ Lẹ́kì LCDA tí ẹ jẹ́ Ọ̀tọ̀lú, kí nǹkan tó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ sọ fún wa.
Nǹkan àti kọ́tò ìyá mi lẹ́nu pé mo believe pé ìgbà tó yẹ pé etékun ìkan làwọn náà ti jáde, tó lè kọ́ ọmọ bíbí inú etékun ni wọ́n, ó yẹ kí wọ́n ti ka mọ́rọ̀ yìí, kó ti pe Dangote pé nǹkan tó ń ṣe báyìí ó ń disturb wa, but àwọn ò rí ìgbésẹ̀ kankan tí wọ́n gbé.
Bí àfi tó dáná fẹ́ kó yín lọ, bí àfi tó dáná fẹ́ kó yín lọ.
Àfi kókó bá kọ́ ọlọ́bì ọkọ̀ àlọ́bì ọkọ̀ àlọ́bì kọ́kọ́ kó fi wá lẹ́nu bàbá wa, àlọ́bì kọ́kọ́ ẹ̀yin kò fi wá sílẹ̀ bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bíi pé ẹ̀yin lẹ di ìbò ìgbìyàn alága ìbílẹ̀ Lẹ́kì LCDA, tó sì jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí nínú ìlú yìí ó affect ìlú tòun náà, kí lẹ wá èròǹgbà ò lẹ wò pé ó yẹ ẹ jẹ́ kí alága ìbílẹ̀ èrò ẹsẹ̀ ò lẹ fẹ́ kó gbé?
Ẹ ṣe, àwa ní ìgbàgbọ́ wípé ìgbà tó ti jẹ́ pé kíní affect ìlú wọn fún ara wọn, ó yẹ kí àwọn náà ti gbé gbèsè lórí ẹ̀, látàrí pé bóyá kó wọ́n bá fi olókun ìpadà sẹ́yìn ni kó yé disturb wa mọ́. But ẹ jẹ́ ká wo Ọ̀tọ̀lú, ìgbà táwọn náà di alága yìí, wọ́n kọ́ toilet kan sí etékun Ọ̀tọ̀lú. Nǹkan tí toilet yẹn fi jìnnà sí etékun kì í ṣe nǹkan kékeré, but tá bá ní ká lọ wò ó sì, toilet ti ṣubú, ó ti ń wọnú olókun lọ. Ṣó yẹ ká pé káwọn náà ká gbéra kó máa wò?
Àbáwọn ògbélù, bí àwọn ògbélù yìí, ibo náà ń gbé?
Níbo ni alága ìbílẹ̀ yín gbé? Ẹ sọ fún gbogbo àgbáyé.
Wọ́n ní alága ìbílẹ̀ wa, wọ́n ń gbé nílùú Lákòwẹ́.
Ẹ dákun sà, tẹ́ bá yẹn ń dárúkọ alága ìbílẹ̀ yín, ẹ máa fi orúkọ wọn sí.
Honourable Rasaki Bámidélé.
Òkè, bí àwọn ọmọ kan tó ń ṣẹlẹ̀ sí yín, bí àwọn kan tó fa nìyẹn.
Ẹ tó bá yẹ pé tó bá já sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, wọ́n náà àwọn ọmọ kan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ òkú lè ta ṣe yìí sí, ó yẹ kó mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa.
Kára ó lè o, kára ó lè o. Ìgbàgbọ́ wa ni pé ó ní ìlú tí Dangote kọ́ ibùdókọ̀ ọkọ̀ ojú omi ẹ̀ sí. Kí lórúkọ ìlú náà sà?
Lẹ́kì.
Ǹjẹ́ wà lára àwọn ìlú tí ìjàmbá omi yìí tó ṣọṣẹ́ fún?
Kò sí lára wọn rárá.
Kí ló fà á tí ò fi sí lára wọn?
Ó yá, ẹni sùúrù. Ẹ ṣe, nítorí pé fífìlì tí wọ́n fìlì ọ̀ṣọ́ yẹn, ó ti gé Lẹ́kì sí right side báyìí, ó ti fi àwa sí left side lọ́hùn. Àwa tí wọ́n fi sí left side yẹn, tá bá ní ká wò ó, tá bá kúrò ní ìlú Lẹ́kì, a bá pọ́n ìlú Ìgbẹ́kodó. Láti ìlú Ìgbẹ́kodó yìí lọ ni olókun ti ń ṣe ọṣẹ́ fún wa. Kódà tá bá ní ká wo Ìgbẹ́kodó yẹn, ìlú primary school kan wà ń bẹ̀, àbí nursery school kan wà ń bẹ̀, and church ó wà ń bẹ̀. Bàtà bá débẹ̀ ń sìn, kò sẹ́ni tó lè débẹ̀ mọ́, olókun ti gbé gbogbo ẹ̀ lọ. Tó wá yẹ kó rí bẹ́ẹ̀.
Bàbá, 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 ẹni pé wọ́n mọ odi fún wọn, èyí tó mú wọn bì sọ́tún, bẹ́ẹ̀ wà ní apá àlàáfíà.
Bẹ́ẹ̀ni.
Ṣé odi lẹ fẹ́ kọ́ mọ fún yín ni àbí kọ́ fún yín ní owó gbà má bínú?
Àwa ò fẹ́ wó! Àfẹ́ wó! Àfẹ́ wó!
Nígbà tẹ wá ní ẹ ò gbowó, kí wá lẹ fẹ́ kí ìjọba, kí lẹ fẹ́ kí Dangote àti ìjọba ṣe?
Ìwọ́n alẹ́ kan ṣe fún wa ní pé tá bá lọ wo ibi jetty yẹn, ibi tí wharf yẹn, ibi tó stop sí, ibẹ̀ ní gbogbo ibẹ̀ tó ti jẹ́ ilẹ̀ lẹ̀ lọ. Kọ́ bá wa dà padà sí bóyá ìwà ń bẹ̀, kọ́ fi ilẹ̀ padà sí bóyá ìwà ń bẹ̀, wọ́n ta fẹ́ nìyẹn. Dẹ́ wọ́n tún ṣe ọ̀nà bọ́ǹsì, wọ́n náà fẹ́ fẹ́ ọ̀nà wa ẹ̀ fún wa. Ṣùgbọ́n wọ́n yà mí lẹ́nu pé ṣé àwa tó kù yẹn, ṣé à ń ṣara Ìbẹ̀jú lẹ́, à ń ṣara Lẹ́kì LCDA ni? Wọ́n wá stop ẹ̀ ní Lẹ́kì, wọ́n ò bá kanlẹ̀. Ó kì í sì election bọ̀, gbogbo wa la máa dìde pé ó yá, nǹkan tó dé yìí, ó ti kàn ogun wa. Wọ́n kí lè fàdí pé à ń dìbò fún yín, à ń ṣe gbogbo ẹ̀ fún yín, ṣùgbọ́n àwọn nǹkan tá a fẹ́ ẹ̀ ṣe fún wa, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o, gbogbo àgbáyé, ẹ gbà wá o. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀yin tí ẹ wà káàkiri àgbáyé, ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè Lẹ́kì wọ́n ti wá fi ẹ̀hónú hàn, àwọn baálẹ̀ náà, àwọn náà ti sọ̀rọ̀. Ní báyìí, ó yẹ kí aláǹfààní láti bá ẹni tó jẹ́ alága ìbílẹ̀ ìjọba ìbílẹ̀ ká bá wọn sọ̀rọ̀.
I'm Officer Taiwo Jerome, Oti Jerome Taiwo.
Ṣé ẹ gbọ́ Yorùbá sà?
Bẹ́ẹ̀ni sà.
Báwo la fẹ́ ìjà lè rí aṣojú àbí ká rí alága bá sọ̀rọ̀ nípa
Ẹ máa rí, èmi ò wà, mi wà in position láti sọ fún yín bí ẹ máa rí, but there is one of these representative around here now.
Wọ́n lè bá a sọ̀rọ̀.
That you can speak with that man.
Ẹ ṣé gan. Hello sir.
Hello sir.
Ẹ dákun, ẹ súnmọ́ wa, ẹ dákun.
Ǹjẹ́ lè fún wa ṣé báwo la fẹ́ rí tala lè bá sọ̀rọ̀? Aráàlú ti wí, àwọn èrò ọ̀nà àwọn náà ti sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n ti sọ, wọ́n ti bìsọ́ yẹ kí a lè gbọ́ láti ẹnu alága bọ́ọ̀lù ṣe jẹ́ gan, àti bóyá ìgbésẹ̀ kan wà tẹ́ pé wọ́n ti ẹ̀ ń gbé lọ́fẹ́ kí gbogbo aráyé mọ̀.
The chairman is going to sit present. Today is Monday, wọ́n ní meeting lẹ́kọ̀ọ́. But I can assure you by tomorrow, but eléyìí tó máa more preferable, ẹ mọ̀ tí gbogbo èèyàn bá wọlé, ẹni lẹ́kọ̀ọ́ mọ́ra yín pé inú tèmi mọ́. Some people can use this opportunity láti cause violence and all that, but ó máa da kí wọ́n rán representative ìlú kẹ́ meet pẹ̀lú chairman, kẹ́ everybody máa.
Ṣé lé ní àbí
Ọjọ́ wo ni kí wọ́n wá? Ọjọ́ wo?
Agbára náà tó bá dọ̀la.
Tó bá dọ̀la àbí?
Orúkọ yín sà? At least ẹ ti sọ̀rọ̀ náà, so ẹ
I am Jide Ògúnbẹ́kún.
Jídé.
Ipò lẹ́ẹ̀dì Musa.
Jídé Ògúnbẹ́kún.
Jídé Ipò lẹ́ẹ̀dì Musa.
The SSA to the chairman of special duties.
So fún gbogbo ẹni tí ẹ wà káàkiri àgbáyé, ẹni tí ó jẹ́.
Ń lọ níta ń bí. A dẹ̀ mọ ohun tó fa wuyewuye náà la fi jáde wá pé ká gbọ́ nǹkan tó fa wuyewuye, ká lè mọrú èsì tí a máa fún wa. Òun la ṣe jáde wá, kó má dàbẹ̀ ní pé a gbọ́ àwọn èèyàn wa, a jáde sí wọn. Ohun tí ó bá fa wuyewuye, ẹ jẹ́ kí a gbọ́ ká lè mọ̀. Ẹ ṣe.
Èmi rèé o, ìyàwó ẹlẹ́ran ọ̀gbẹ́ rèé o.
Baálẹ̀ aṣojú alága ìjọba ìbílẹ̀ ti sọ̀rọ̀.
Èmi ni olórí àwọn òṣìṣẹ́, Honourable Taiwo, the Chief of Staff to the Executive Chairman of Lekki Local Council Development Area.
Orúkọ tí wọ́n sà.
While in the office, we had our protest at the gate of the council, and we felt it would be unfair if we don't come around to know why the protest is on. So it is when you tell us what the protest is all about that we know the right response to give. So tẹ́ ẹ bá sọ nǹkan tó fa awuyewuye, a lè mọrú èsì tí a máa fún yín àbí irú ohun tí a máa ṣe gẹ́gẹ́ bí ìjọba. Òun ló gbé wa jáde láàárọ̀ yìí. So tẹ́ bá sọ ohun tó fa awuyewuye fún wa, a lè mọ irú èsì àbí irú ìgbésẹ̀ tí a lè jọ gbé.
Àkàrà lè sà, òun náà lẹ ti gbọ́ lẹ́nu aṣojú ìjọba yìí. Kí ni nǹkan tí ó gbé wá síbí ní?
Ẹ ṣe. Tó gbé wa sí ìbàyẹ̀ ni orúkọ mi ni Ṣítù Lateef, baálẹ̀ nílùú Àkọ́dọ̀ Ìsẹ̀. Ohun tó gbé wa síbí yìí ni pé láti bí oṣù mélòó sẹ́yìn, ẹ ti pè wá káṣù láti wá sí ìbàyẹ̀ rí lórí ọ̀rọ̀ olókun tó ń disturb wa yìí. Bọ̀rọ̀ àkórọ̀ lára olókun yìí ṣe ló tún nira sí, ṣe ló túbọ̀ ń pekele mọ́ sí. Àdé àwọn pé ṣé báyìí máa ká gbéra rẹ̀ ìta máa wà ràn olókun yìí le jù. Kí wọ́n á ṣe pé olókun ló dídì ṣe bóyá ṣe bí kì í ṣe pé iṣẹ́ tí Dangote ṣe ní jetty bẹ́ẹ̀ yẹn, òun ló cause problem fún wa lọ́hùn yẹn. So nǹkan tó gbọ́dọ̀ tàbí débílẹ̀ nìyẹn.
Ẹ ṣe. Àmọ́ mọ̀ bóyá tó rẹni tó ní àfikún sí ohun tí baálé ọkọ̀ ìlú sọ, kí a lè mú ọ̀rọ̀ yẹn pọ̀, kí a lè wo ìgbésẹ̀ tá a máa gbé láti bí.
Ok, èmi náà ní àfikún sí ọ̀rọ̀ tó wà ní ìsà. Orúkọ mi ni ìyàwó ilé àkọ́dúnrún bẹ̀yẹ bèrè lọ́wọ́ mi ní àná, ìyàwó ilé jókòó ní oríyọrìn, alias ọkọ mi ní ẹlẹ́ran ọ̀gbìn. Jẹ̀rí olókun òun là ń jẹ, olókun yìí là ń jẹ. Problem tó ń fún wa nípa olókun ó ti pọ̀ jù. Agbáwo lápò àkó fọ́wọn ọkọ wa, wọ́n fi ṣe business sí olókun. Olókun dẹ̀ ń lé sí lójoojúmọ́. Ẹja tó yẹ kó pàtó sí ẹja ti sá lọ sógùn lù. Problem lẹ́kọ̀ọ́ fún wa, ẹ ní wá lára agbọ́n ta tún fi rán ọmọ wa school, gbogbo ẹ̀ lólókun ti kó lọ. Ọlọ́run má fara ní wa. Ẹjọ́ torí Ọlọ́run àbí ẹ̀yin ní ẹ bá wá solution ṣe sí. Ẹ ti kọ́kọ́ wá ń gbà kan, ẹ ti wá ń gbà kan, àárí àtúnṣe lórí ọ̀rọ̀ àwa sílé kíbí náà, àárí kọ̀ọ̀kan gbọ́ orí kejì tún lélẹ́yìí.
Sọ̀rọ̀, ẹ jẹ́ kí màmá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí màmá sọ̀rọ̀.
Èmi rèé o, Ìyá àgbòrò látàpàkì ni mo ti wá. Problem ta nípa o, olókùn yìí kẹ́ ló fa òkú ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ṣé náà àwọn ọmọ wa ń dẹ, àwọn ọkọ wa ń dẹ, wọ́n dẹ̀ ń pẹja náà lọ tètè pa ń gbẹja wálé, à ń gbowó wálé. Lẹ́yìn tí Dangote dé yìí tó wá sọ olókùn dẹ ẹrù jẹ̀jẹ̀, gbogbo ìgbè tó yẹ kó lọ sí òkun lọ́hùn, ilẹ̀ ló ń bọ̀. Ṣe dápà kẹ́ńsì nígbà tẹ wá? Ṣe rí bá pàkẹ́ ṣe wà? Ṣe rí bí tamárùn ṣe wà? Ṣe rí bọ́tọ̀lù ṣe wà? Ṣe rí bóyá ṣe wà? Ọwọ́ Dangote ni o. Àwọn ọ̀dẹ̀ lálàyé kan láti bá ṣe pé kó wá àwọn àgbọn yẹn ò ní kà, kó wá mú olókùn wa yẹn, kó wá ṣe gẹ́gẹ́ tẹ́lẹ̀ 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 bó ṣe wà, kó wá fìlì ẹ̀ fún wa, kó olókùn wa bó ṣe wà, ká dẹ̀ máa pẹja, ká máa dẹ, ká máa jẹun, ká rówó máa rán ọmọ wa ní sukùl. Kò sọ́mọ akọkọ tó ń ṣiṣẹ́ ní Dangote o. Àmọ́ ní ẹ̀kẹ́ lẹ̀dà yẹn ọkọ rẹ̀ wá yọ̀dọ̀ ọmọ rẹ̀ kò sí yẹn o. Àwọn ọmọ wa tó yẹ kó ní nǹkan ṣe ń bẹ̀ ṣe náà lé wọn o.
Màmá yìí ń gbé òkúta kí màmá òkúta yẹn gbé, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú òkúta yẹn gbé káàkiri? Kí ló ṣẹlẹ̀?
Búlọ́ọ̀kù tá a yọ.
Màmá ẹ sọ̀rọ̀.
Òun ni o, búlọ́ọ̀kù ni. Ilé.
Ilé ni olókun ti gbé lọ.
Olókun ti gbé lọ.
Ẹ dúró, ẹ dúró, ẹ má ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró, ẹ sọ̀rọ̀.
Ọmọ mi.
Ẹni di block, ẹ máa sọ̀rọ̀ yìí.
Ọmọ mi lè yọ búlọ́ọ̀kù yẹn kọ́ wọn máa tó lè kò dé dì ní aago 4 òru, wọn pè mí mọ́ṣáláṣí fọkí má lè yá lọ ọkọ̀ tí ṣẹlẹ̀.
Ẹ sọ Yorùbá gidi, bàbá.
Má débẹ̀.
Màmá, ẹ sọ Yorùbá gidi, ẹ jẹ́ kó sọ jẹ́ gbogbo àgbáyé ń bọ̀.
Kí má dé lóko, kí má dé tó lóku, ọkọ̀ ti lọ, ẹ́ńjìnì ti lọ, ilé búlọ́ọ̀kù tún rèé. Èmi ló kọ́ ṣobi ni èmi ní bá ọmọ mi ò ṣe yẹ kí mo ṣe bá. Àtìgbà náà.
Màmá, bọ̀lẹ̀ ń sùn báyìí?
Ilé kan ní mo mi sùn.
Ilé kílẹ̀ sùn?
Ilé kan kó bá
Nígbà tó fi bambú bò àbí?
Ní túbọ̀.
So sir, according to what you told us the other time, what happened to your school and your church at Ìgbẹ́kodo?
Ìgbẹ́kodo? Ok, ẹ ṣé gan. Ní Ìgbẹ́kodo, a ní school sí ibẹ̀ yẹn, àárín ìlú la máa pè é. A ní church síbẹ̀, a ní school síbẹ̀. So recently, ìgbà tí project yẹn bẹ̀rẹ̀ níbẹ̀, a rí pé olókun bẹ̀rẹ̀ sí ní jẹ ilẹ̀. Before, kò rí bẹ́ẹ̀. School yẹn ti wà níbẹ̀ láti 1999. 1999 láti wà. Kò dẹ̀ sí nǹkan tó mì wá. It was very far. Tó bá ti kọjá school yẹn, wàá bẹ̀rẹ̀, wàá wọ inú igbó àgbọn. Àgbọn yẹn extend lọ about 300 meters or five or half a kilometre. Then wàá tún lọ bọ́ sí sandbar, wàá tún lọ bọ́ sí sandbar ìyanrìn funfun etí olókun. Wàá tún rìn ìyẹn bí another 200 meters kó tó wá lọ kan omi olókun. Okay, the place was bushy and vegetative. Gbogbo àwọn oríṣiríṣi koríko àti ọ̀pẹ ẹ̀yìn ló wà ní surrounding yẹn, very beautiful.
Bọ̀ ní báyìí ńkọ́?
Ó ti olóòtú, gbogbo ẹ ti lọ. School, the sport school yẹn báyìí sí ní ẹnu olókun gangan, ẹnu ibi tí ìgbín yẹ̀ sí.
Ó ti wọlé ìwé lọ.
Ó ti wọ́ church lọ, ó ti wọlé ìwé lọ.
Kí lẹ wá ń ṣe báyìí lóhun àmújẹun?
Ọlọ́run, ọlá Ọlọ́run là ń jẹ. Thank God, thank God a relocate school yẹn torí school tó lọ́mọ táwọn parent dẹ̀ rally round wa. In fact, àwọn parent kan ló lease ilẹ̀ fún wa, okay, àtún wá rebuild the school.
Ohun tá a gbọ́ ni pé bíi abúlé bíi 12 ní ìṣòro yìí ń kojú.
Yes.
Ibùdókọ̀ ọkọ̀ ojú omi tí Dangote kọ́, ṣé ọ̀kan lára àwọn ilẹ̀ 12 yìí ló wà ní àbáwọ̀ lè jẹ́?
No, excuse me, ibi tí Dangote kọ́ yẹn kò affect ẹ̀ padà sí other side.
Ọgbọ́n wo ni wọ́n dá?
Àwọn tó no, wọ́n ṣe piling kan síbẹ̀ yẹn. Maybe tẹ bá ní time bóyá we another revisit, ẹ àjọ débẹ̀ kẹ́ ẹ wò ó.
Kí wàá lẹ́yìn wá ń fẹ́ báyìí?
N ta ń fẹ́ ni pé kán wá fill etí olókun, kán lè kán dá dúró, kán ṣe bọ́n ṣe ṣe area ibi tó kùn yìí, other side yìí, kán ṣe bẹ́ẹ̀ because kò dúró, kò dúró. This is July, gbà tó bá máa di September, October, November, December, àti tún lọ.
Àwọn kan ti ń sọ pé owó gbàmọ́ mi lẹ̀ ń wá.
Ah! Ẹni tó sọ yẹn kò ní da fún ẹni tó sọ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àmì pásítọ̀, pé mo negotiate pẹ̀lú ẹnìkan, mo ń wá owó gbà má bínú lórí church àti school pé kólókun máa jẹlẹ̀ lọ, mi ò ní ṣẹ̀gùn fún un.
A nídìí owó wọn kọ́ bá fídíò olókun.
Òun náà nìyẹn tí wọ́n yà aṣojú ìjọba.
A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó dáa tó jẹ́ pé kì í ṣe èyí tí ìjọba ìbílẹ̀ tó dálẹ̀. Ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè tá a gbà lálejò ni. Ohun tí mo kàn máa rọ̀ àwọn èèyàn wa sí ni wípé a jọ máa ṣiṣẹ́ yẹn pọ̀ ni, àti ìlú àtìjọba, láti rí wípé ìgbésẹ̀ tó tọ́ láti gbé pẹ̀lú Dangote. Èyí kì í ṣe iṣẹ́ tí ó jẹ́ pé àfọwọ́fà ìjọba àbí ìtìjọba dálẹ̀. Tó bá jẹ́ ìtìjọba dálẹ̀, another thing la máa sọ. Ṣùgbọ́n eléyìí, a máa wo, okay, jetty tí ó wà ní etíkun Ọ̀ṣọ́ Lẹ́kí ń bí, òun ló extend iṣẹ́ yẹn dé gbogbo àwọn àdúgbò tí a sọ yẹn. Ohun tí a máa ṣe ni pé kí àwọn aṣojú ìlú kí wọ́n yọjú àti council, kí a jọ jókòó, ká jọ ṣàṣàrò. Wọ́n ní wọ́n ti wá, bóyá kí administration tó wà ńbẹ̀ yìí kó tó dé. It is possible because kíní yẹn ti ń wà ńlẹ̀ tipẹ́ díẹ̀, and ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé palliative measures ló máa ń ṣe kí palliative yẹn má lè ṣiṣẹ́ púpọ̀ tó bó ṣe tó àti bó ṣe mọ̀. Tó bá sọ pé ẹ jẹ́ ká ìṣe léyìí fúngbà díẹ̀, kí ìgbà díẹ̀ yẹn kó má ká nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé ọdọọdún ni ojú ọjọ́ ń yí padà, kó jẹ́ pé yẹn ló tún wá ń fà á tí òkun yẹn fi wá ń le sí i. Ohun tí èmi máa rọ̀ wá láti ṣe ni wípé ẹ jẹ́ kí àwọn aṣojú kí wọ́n wá sí ọ̀dọ̀ ìjọba níbí.
Àwa jọ wò ó, àwa gbégbèsè láti rí Dangote. Tí ó bá wá ṣe é ṣe, then a tún wá mọ ọ̀nà mìíràn tí a máa gbà, because ó di tá a bá kanlẹ̀kùn onílé, a lè gbóhùn. Nísìnyí, ibi tí a wá yìí, a wá sọ́dọ̀ ìjọba ni, ṣùgbọ́n kì í ṣe àwa gangan, ìjọba gangan ni ó dá wàhálà yìí sílẹ̀. So àjọ máa jọ wá fọwọ́sowọ́pọ̀ láti rí Dangote àbọ̀n tó wà ní jetty pé ìrànlọ́wọ́ tá à ń béèrè ní tí àbá wá rí, àwa mọ ìgbésẹ̀ tá a tún máa gbé. Kì í ṣe iṣẹ́ tá a máa sọ pé ó yá, tó bá fi máa dọ̀la a máa rí iye ìpadà, a máa tanra wa jẹ ni. Ṣùgbọ́n àjọ máa jọ ṣiṣẹ́ yẹn pọ̀ kó lè jọ rọ̀ yín lọ́rùn, kó rọ̀ wá lọ́rùn, nítorí tí ò bá rọ̀ ìlú lọ́rùn, kò lè rọ̀ ìjọba lọ́rùn. Ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ. So mo fẹ́ rọ̀ wá baálẹ̀ àti àwọn ìyá wa àtàwọn bàbá wa àtàwọn ẹ̀gbọ́n àtàbúrò yìí pé ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ààyè láti jọ fi lórí, láti jọ forí lórí, láti mọ nǹkan tá a máa ṣe. Ṣùgbọ́n mo fi dá yín lójú wípé ìjọba tí ó wà ní orí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí, tí Honourable Razak Bámidélé Kasali ń ṣaṣojú ẹ̀, kò ní fi ọwọ́ yẹpẹrẹ mú nǹkan tó wà ńlẹ̀ yìí. Wọ́n máa gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ. So ẹ jẹ́ kí a rí àwọn aṣojú kí a lè jọ ṣe àsọyépọ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. So ohun tí a máa sọ ní àsìkò yìí nìyẹn.
Baálẹ̀, ṣẹ́yìn náà ti gbọ́ báyìí?
Ẹ mo ti gbọ́ kan tí wọ́n sọ, but kánísù yẹn dìgbà wo tó dìgbà tó lókun bá gbé wa lọ ni àbí báwo? Ẹ jọ wọ́n báyìí wọ́n jọ.
A ní pé ká yọ àwọn aṣojú. Ẹ jẹ́ a gbọ́ra wa dáadáa. Àwọn aṣojú tẹ fẹ́ yàn, ọwọ́ yín ló wà. Tó bá pẹ́, ọwọ́ yín ni. Ìjọba ò kúrò níbi tó wà. Ṣùgbọ́n ẹ bá yan aṣojú lẹ́ni, àjọ jókòó, àjọ sọ, àwa mọ ìgbésẹ̀ tá a máa gbé. Mo sọ ṣáájú wípé ọ̀rọ̀ pé ká parọ́ fúnra wa, àní sọ wípé ó yá, à ń lọ sìn. Tá a bá jọ yan aṣojú, gbogbo nǹkan tá a jọ sọ yìí, à á fi sórí ìwé, à á lọ síbẹ̀, à á ya àwòrán àwọn nǹkan tó jẹ́ pictorial evidences láti fi buttress gbogbo nǹkan tá a sọ yìí. Nísìnyí à ń sọ, kò sí tó jẹ́ kí la máa sọ, ohun tá a máa tọ́ka sí ipe òun rèé. So gbogbo yẹn la máa jọ ṣe. Tá a bá jọ ṣe, àwa jọ gbégbèsè. Mi ò sọ pé nǹkan tó máa pẹ́ mi ní ọ̀la, ṣùgbọ́n mo ní kí ẹ lọ yàn wọn aṣojú wa. Ṣé ní gbogbo àtàwà ń bì, tá a bá ní ká jókòó sọ̀rọ̀, ẹjọ́ ò ní jẹ́ ká mọ nǹkan tá a fẹ́ sọ. Níbi tẹ́ni tí ń sọ̀rọ̀ tó ti ń sọ tọ̀hún, à ní gbọ́ra wa yé. Ṣùgbọ́n tá a bá yan aṣojú tí wọ́n mọ̀ yìí pé wọ́n tó ṣaṣojú, tí wọ́n dẹ̀ ní kókó ọ̀rọ̀ láti sọ, ọ̀rọ̀ yẹn á ṣe é sọ, á dẹ̀ gbọ́ra wa yé.
Èèyàn àti ìwà káàkiri àgbáyé, òun náà ni ẹ ti gbọ́ lọ́wọ́ oníwà.
Kí a tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí yín káàbọ̀ sí palace kábíyèsí onílẹ́kì Lẹ́kì náà. Orúkọ mi ni His Royal Majesty.
Okay.
My name is His Royal Majesty.
Sorry, sorry.
My name is His Royal Majesty Ọba Abdulazeem Olúmúyìwá Ògúnbẹ́kún, the Onílẹ́kì of Lekki land.
Kábíyèsí o.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣèdánilójú wípé lótìtọ́ àti ní òdodo ni àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ṣùgbọ́n láti wá sọ wípé torí pé kíní yẹn ṣẹlẹ̀ ní Lẹ́kì, pé wọ́n gbé ìgbésẹ̀ kí omi má lè wọ Lẹ́kì mọ́ kó tó wá lọ sí, tó lọ fi ń affect other communities, kò rí bẹ́ẹ̀ rárá. Na lóòótọ́ ni Dangote Refinery náà ní jetty níbí báyìí. Essence jetty tó ṣe ń bí ni láti lè move àwọn equipment wọn àti àwọn machineries wọn tó máa lò ní refinery náà fi rí gbà wọlé, because of the difficulties tó máa face by moving it from the lagoon, because of the bridges tó ti cross lagoon yẹn. So they have to come here and then make the necessary. You have a lake that was dredged and then they came in. Wọ́n dredge lake yìí ni wọ́n dredge lake tiwa. It was not as if that the dredge tó dredge, wọ́n dredge ẹ̀ wọ òkun ni. Kì í ṣe wípé wọ́n kàn dredge òkun wọ ilé. The gap between Lekki Lake, Osho Lake and the Atlantic, ìyẹ̀rìn tó wà láàárín yẹn was dredged so that wọ́n á ní wọ́n dẹ̀ dredge lake yẹn náà so that there will be free access láti move àwọn nǹkan yẹn wọlé. So nígbà tí wọ́n dẹ̀ There is also another deep sea port tó wà ní Ìdóòtún bẹ́ẹ̀. So I will not say that the whole thing, the ocean surge, is a global thing now because of the global climate depletion tá a ní. So if it is affecting us now, it is as if we are beginning to come to reality with the global warming. So I can't agree with them. When they came to me, they told me they've been to the chairman of the council, and I also called the chairman of the council to initiate him of what I learned about the happenings there. The last time similar thing happened, I know how we gone about it. And if this issue is coming up again, I believe all the stakeholders need to sit down, brainstorm, and then find a lasting solutions. The ocean surge is something that has been experiencing in Lagos even before this. Gbogbo wa náà la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní òkun Àjà, nǹkan kan bẹ́ẹ̀, and all these things. So the effect of the global warming has its own contributing factor. One of the factors though. But the dredging tí wọ́n ń ṣe níbí báyìí, naturally, when you dredge, nature will always want, I mean, find a means of replenishing. So nígbà tó máa ṣe ti bí báyìí, when they were about to fill up this place, they went to the high sea, brought in the sand, tó fi fill omi yẹn ní ojú. Already ibi tá a wà yìí, we are below sea level. Even gbogbo ilẹ̀ Èkó, we are below sea level. So when kìíní bá dẹ̀ wà, gbogbo wa náà la mọ the human factors. Ìdọ̀tí tó ń dà sórí ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe, gbogbo drainage tí wọ́n ń block, gbogbo àwọn the wetland, which has also been taken over by the housing agencies or what have you. So all these are the contributing factor to what we are experiencing now. But I called the chairman of the council and he promised to see me. You know, politicians, more so, we are in their season. He told me we will all sit down, call them, and then we will meet. I believe he will not turn a deaf ears to the cries and the complaints of his people. So if he has not done anything, I'm not saying he will not do anything, because I believe so much in him, and I can assure you he will do everything within his power, if only to make government realizes the mistake, I mean the problem that are before us. So also, nígbà tán dẹ̀ wá bá èmi náà, I was not at home when they came around. They were going around the places, they lodged their complaints, and I quite agreed with them that it is their inalienable right to, provided it is done within the confine of the law. So they can protest and they have to make sure that the rights and the right of every individual are also protected. So it is only this morning somebody called me that the entrance to the jetty has been blocked, that no vehicle was allowed coming in and then go, which to me, honestly, you cannot solve a problem of this nature by trying to create more difficulty for people who are to sit down and solve this problem. This is their right to protest, but we should also respect the right of others.
Kábíyèsí, nígbà tí wọ́n làwọn ti kọ lẹ́tà sí sà, ǹjẹ́ akitiyan kan ti ẹ̀ wà láti kàn sí iléeṣẹ́ Dangote lórí ọ̀nà tó lè gbà fi mú ayé dẹrùn fáwọn tí omi ya sínú ìlú wọn sà látọ̀dọ̀ yín?
Well, like nígbà tí gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìwé tí wọ́n kọ sí mi, èmi ò rí o, èmi ò rí, but àwọn baálẹ̀ yẹn ti wá sí ọ̀dọ̀ mi rí. Mo dẹ̀ pè wọ́n, sorry, wọ́n gbá dọ́dọ̀ mi, a dẹ̀ jọ jókòó, a jọ sọ̀rọ̀. Mo ní nǹkan tẹ́ ẹ sọ yìí, mo ní máa ṣiṣẹ́ lé lórí. A dẹ̀ pé àwọn tí ọ̀rọ̀ kan. In fact, òní, sorry, either ọ̀sẹ̀ yìí, Today is Monday, I suppose.
Yes.
Aha, ọ̀sẹ̀ yìí. Èmi gan ní mind àti meet with the Dangote managers so as to bring this issue before them. Not only the Dangote nìkan kọ́ ló wà níbí báyìí. So it have to be done holistically. The federal government ló wà níbẹ̀ yẹn ní Dòtun, ní deep sea. So gbogbo náà la máa bá sọ̀rọ̀. So if we want to attribute this crisis to only Dangote, it's like we were just a kàn ń fọ ẹsẹ̀ kan, a fi ìkejì sí ilẹ̀ ni. So bó ṣe rí nìyẹn. And we are yet to actually meet with them. And it's not something I can do without the presence of the chairman, because he is the chief security officer of the local government. Like I said earlier, I've called him and he gave his word that we will sit and sort things out.
Kábíyèsí o. Tá a bá ní parọ́ sà, á rí i pé àwọn aráàlú yìí wọ́n ní ìgbàgbọ́ nínú yín, wọ́n dẹ̀ gbọ́kàn lé yín pé ẹ̀yin ẹ lè bá wọn tán sọ̀rọ̀ àwọn. Pẹ̀lú àlàyé tẹ́ ṣe fún wa báyìí sà, ṣé ká lọ fún ọlọ́kàn balẹ̀ pé a ti rí bàbá o, bàbá yìí sọ pé àwọn máa gbégbèsè lórí ìṣòro tó ń kojú yín?
Lédè Yorùbá sà, lédè Yorùbá tó rán sọ̀rọ̀ bíi pé àwọn Yorùbá làwọn fẹ́ gbọ́, àwọn tó ń wòye.
Ohun tó ń ṣẹlẹ̀ ni pé ohun tó bá bá ojú, ó bá imú. Àwọn tó bá gan, ó bá èmi náà. Tó ló dàbí ìgbà tí ẹ̀yà ara kan bá ń dùn yàn, gbogbo ara ló máa mọ̀. Ohun tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé nìyí. Gbogbo ọrọ̀ ajé wa, ẹja pípa ni. Àwọn nǹkan tá tó fi ń ṣe ọrọ̀ ajé ọ̀wọ́n ní àgbọn, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Níwọ̀n ìgbà tí a dẹ̀ ní fẹ́ kí ìlú ó dìlú ọ̀daràn, torí wọ́n lọ́wọ́ tó bá dilẹ̀ ni èṣù ń lò. Nígbà tó fi ṣọrọ̀ ajé tí ò bá sí, tó fi ṣọrọ̀ ajé tí ò bá sí, tí wọn ò lè rí bí lọ́mọ́, gbogbo wa náà la mọ̀ tó máa ń padà jẹ́ bí ó ṣe pé ìwà ọ̀daràn ló máa ń padà jẹ́ bẹ́ẹ̀. So ó pẹ̀lú nǹkan tí àwa náà ń rò ní ọkàn láti gbé ìgbésẹ̀ ní kánmọ́kíá wípé ká lè tètè wá àmójútó sí ọ̀rọ̀ yìí. Kò sí bá ṣe máa ṣe, ìjọba náà máa gbọ́. Mo rẹ̀ pé nígbà tẹ́yìn náà dẹ̀ ti wà níbí báyìí tẹ́ ń sọ, kò sí bí ìjọba ò ṣe ní gbọ́. Ìjọba máa gbọ́. Ìjọba náà dẹ̀ wọn ṣaláì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, pàápàá jùlọ nítorí àwọn bèbè omi. Tí wọ́n bá wo Arise TV ní àná àbí ìjẹta, kíní náà wọ́n gbé jáde bí kíní ẹ̀ ṣe ń jẹ etí bèbè omi. So globally dẹ̀ ní kíní, globally ni ó tẹ̀ tí ń ṣẹlẹ̀ ní àwọn ìlú míì tipẹ́. But àwọn mo fẹ́ kí ó jẹ́ ìdánilójú fún wọn wípé ọ̀rọ̀ wọn ó dùn èmi náà lọ́kàn, ó jẹ mí lọ́kàn bó ṣe jẹ àwọn náà lọ́kàn. Mo wá ń fi àsìkò yìí fi dá wọn lójú wípé ní agbára Ọlọ́run, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn communities yìí náà, a jọ ṣiṣẹ́ yẹn papọ̀ pẹ̀lú alága chairman, alága council àti àwọn tí ọ̀rọ̀ ìkàn, àwọn ilé iṣẹ́ tí à ń rí pé bóyá iṣẹ́ tó ń ṣe ń bì ló ń fa, ló ṣe adínà gbogbo fún àwọn kankan ìṣòro tá a ní. Kò sígbà tí a ní jọ fọwọ́sowọ́pọ̀. Ẹ mọ̀ wípé gbogbo wa náà la mọ̀ ọ̀rọ̀ ìjọba kò ṣe kan tá lè sáré mú ní gìrìmúdìmú, but ara gẹ́gẹ́ bí fourth estate of realm, ẹ̀yin nìyí, ẹ̀yin náà rẹ̀ pé ẹ̀yin náà ní etí ìjọba, ẹ̀yin náà ní tẹ aráàlú pẹ̀lú ìjọba náà tí nígbà tẹ́ ti débí látàná tẹ́ ti rí gbogbo ọṣẹ́ tí àti jàǹbá tí kìíní ṣe fún àwọn agbègbè wa, ẹ̀ní ṣaláì tó. Ṣùgbọ́n máa gbà yín nímọ̀ràn, bàbá ṣe, ẹ má jẹ́ kí sensation pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni wí náà bẹ́ẹ̀ ṣe sọ, àwọn ọ̀nà tí ń wò bẹ́ẹ̀ ṣe sọ náà tí ń
Ẹ má jẹ́ kí sensation pọ̀ jù ní ibẹ̀. Ìjọba ìpínlẹ̀ gbogbo wa náà la mọ̀, ìjọba elétí gbáròyé ni, a ní ṣaláì fi tó wọn létí. Mo dẹ̀ ń fàsìkò yìí sọ fún yín gan wípé ìjọba náà ò ṣaláì mọ àwọn ìṣòro tó wà ní agbègbè yìí.
Kábíyèsí, lórí.